Hello everyone. Still on Yoruba proverbs, their origin and the meaning. The second proverb that I would like to take is Àìfètèmétè, àìfèròmérò, ọmọ ìyá mẹ́fà kú sí oko ẹgbàfà. Àìfètèmétè, àìfèròmérò, ọmọ ìyá mẹ́fà kú sí oko ẹgbàfà. Àìfètèmétè, àìfèròmérò, ọmọ ìyá mẹ́fà kú sí oko ẹgbàfà. The story behind it is this. Ní àkókò Aláàfin Abíọ́dún ní Ọ̀yọ́, ọkùnrin kan wà tí ń jẹ́ Abógunrìn. Ó bí ọmọ ọkùnrin mẹ́fà. Ọ̀tá ara wọn ni wọ́n. Wọn kò nífẹ̀ẹ́ ara wọn rárá. Bàbá wọn bá wọn sọ̀rọ̀ títí pé kí wọ́n rìn ní ìrẹ́pọ̀, pé kí wọ́n jẹ́ kí àlàáfíà jọba láàrin wọn. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa ṣẹrú ayé ni. Ó sọ fún wọn títí, àmọ́ wọn ò gbọ́, wọn ò gbàmọ̀ràn bàbá wọn. Ọlọ́jọ́ dé, bàbá wọn kú. Ó wá kú kán sìnkú bàbá wọn. Wọ́n wá lọ yáwó. Ìkọ̀ọ̀kan nínú wọn lọ yáwó lọ́dọ̀ olówó wípé àwọn máa ṣe àsìngbà láti dáwó olówó padà. Ìtumọ̀, ọmọ ìyá mẹ́fẹ̀ẹ̀fà wọ́n yáwó lọ́dọ̀ olówó, wọ́n ṣẹrú olówó nígbà tó ń sìnkú tán láti máa dáwó tán yá padà níkọ̀ọ̀kan. Ẹrú olówó yìí ni wọ́n ṣe títí títí táwọn náà fi wá kú. Wọn ò lákòójọ, wọn ò ní kankan nítorí pé ẹrú olówó ni wọ́n ṣe. Àmọ́ ká ní pé wọ́n rìn ní ìrẹ́pọ̀ ni, bóyá ìkan àbí méjì nínú wọn ní ìbá lọ yáwó lọ́dọ̀ olówó kí àwọn mẹ́rin tó kù wá máa ṣiṣẹ́ láti máa dáwó padà fólówó. Àmọ́ àwọn mẹ́fẹ̀ẹ̀fà ló lọ ṣẹrú láti yáwó láti sin bàbá wọn nítorí pé wọn ò rìn ní ìrẹ́pọ̀. Ìtumọ̀ òwe yìí ni pé ibikíbi tí a bá ti bára wa, ìbá jẹ́ nínú ẹbí, ìbá jẹ́ ní àdúgbò, ìbá jẹ́ ní ibi iṣẹ́, ìbá jẹ́ orílẹ̀-èdè, ìbá jẹ́ ẹ̀yà, ó dára kí a rìn ní ìrẹ́pọ̀. Ó dára kí a wà ní ìṣọ̀kan. Bí bẹ́ẹ̀ kọ́, ìyà àtàlátà ìyà ló máa jẹrú àwọn èèyàn bẹ́ẹ̀. Àwọn èèyàn tó ò bá rìn ní ìrẹ́pọ̀, tó ń ṣe ọ̀tá ara wọn, wọ́n máa ń jìyà ni. Ìfẹ́ dára, ìrẹ́pọ̀ dára, ó ní ìtumọ̀ òwe yẹn. So tẹ bá ń gbọ́ àìfètèmétè, àìfèròmérò lọmọ ìyá mẹ́fà fi kú sí oko ẹgbàfà. Ìtumọ̀ ni pé ẹ jẹ́ ká rìn ní ìrẹ́pọ̀. Thank you for listening. Till next time. Ó dìgbà. Ire o.